Agbára rẹ o láyé mi.
Bàbá ìdáná.
Ọlọ́run akirisoore tún ti fẹ́ nawó agbára rẹ̀ lákọ̀tún. Níbi tí ogun ọ̀run ti máa gbé ogun ayé onípòjìpò mì bíi kàlòkàlò. Níbi ètò sọ́jí àrágbá yamuyamu àti ṣíṣí ilé Ọlọ́run ti ìjọ Christ Apostolic Miracle Ministry CAMM ní Andoko Yopugo. Ìsọjí ọlọ́jọ́ 3 ọ̀hún látọwọ́ bàbá wa Dr. Evangelist Paul Òkìkí Jésù. Èyí tó máa bẹ̀rẹ̀ lọ́jọ́ Wednesday ọjọ́ 13 tí ó sì tẹ̀síwájú lọ́jọ́ Thursday ọjọ́ 14 tí ó tẹnubodò lọ mú mi lọ́jọ́ Friday ọjọ́ 15 oṣù kẹta ọdún tá a wà yìí ni o. Ní Christ Apostolic Miracle Ministry Andoko Yopugo, 15 o'clock sí 19 o'clock ojoojúmọ́. Sísí ilé Ọlọ́run tuntun ọ̀hún ti ìjọ Christ Apostolic Miracle Ministry. Ó máa wáyé lọ́jọ́ Sátidé ọjọ́ 16 oṣù kẹta tá a wà yìí ni o. Bẹ̀rẹ̀ láago 9 òwúrọ̀ ní Christ Apostolic Miracle Ministry Auditorium Andoko Yopugo. Èyí tí ìdúpẹ́ fún ètò ìsílẹ̀ Ọlọ́run tuntun àti fún àṣeyọrí ìsọjí yóò sì máa wáyé lọ́jọ́ Sunday ọjọ́ 17 oṣù kẹta ọdún tá a wà yìí bákan náà. Bẹ̀rẹ̀ láago 8 òwúrọ̀ ní Church Auditorium Andoko Yopugo ló ti máa wáyé o. Àwọn òjíṣẹ́ Ọlọ́run lọ́lọ́kan òjọ̀kan lọ́lọ́run máa lò níbẹ̀. Tó fi mọ́ àkàǹkàtà àwọn olórin ẹ̀mí. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ lábẹ́ iṣẹ́ ìránṣẹ́ bàbá wa Apostle Paul Òkìkí Jésù. Gbogbo èèyàn lápè. A ó máa retí yín